It's my prerogative. Right mi ni tí n bá fẹ́ jẹun máa jẹun. Tí màá dẹ̀ fẹ́ jẹun, kò sẹ́ni tó lè force mi.
Báyẹ̀ mi.
Wọ́n dẹ̀ sì máa yẹ̀yẹ́ ẹ̀. Ó ṣàwèrè rí. Tòbóyé ń ṣọmọ ọ̀dọ́ mi báyìí ẹ̀, ó ti wà ní high level àbí?
Bẹ́ẹ̀ni ma.
Orí ẹ̀ ti burú.
Oh darling, welcome. How did you fẹ́?
Ẹ bá dìde lọ́bì kankan, tẹ ẹ ní ẹ fẹ́ jáde lọ́bì kankan, wàhálà tó máa ṣẹlẹ̀ nínú ilé yìí.
Nígbà tí mi ò lówó lọ́wọ́, ṣé kí n para mi ni?
Ẹ tó bá jẹ́ pé ẹ̀ náà ló máa sọ sí ẹ̀wọ̀n tọmọ tí láìpẹ́ máa fi dà.
Right wo ló nínú tó máa fi mú oúnjẹ tèmi ní kí cook bá mi sè, tó dẹ̀ gbé, ó dẹ̀ jẹ́?
Ṣe chingọ́ọ̀mù ńlẹ̀ lọ́fun pọ̀ ni tó fi ń dún bí ọ̀sán yìí báyìí?
Lọ́wọ́ family ẹ̀ ní.
Ó jẹ́ àwọn èrè ní èmi ló wọ́ọ̀ṣẹ̀ sí.
Kó mẹ́ẹ̀ náà.
Tó bá tún bá mi ṣíwá yẹn, bí kò tó bá mi dánwò lẹ́nu yẹn, wà á jẹ́ iyán ẹ̀ ní.
Ó jẹ́ kó máa rí nínú nǹkan báyìí náà.
Gbàgbé ní burúkú.
Wàá gbàgbà nílé sí kò ní ṣerú ẹ̀ mọ́.
Yíyí ẹ̀ ló wà. Kò sí ẹ̀ ń gbọ́ nǹkan tí mo bá, kò sí nǹkan tí mo lè sọ.
A fẹ́ sọ wípé o ò tó yàwó méjì fẹ́ ni.
Ẹ gbogbo ohun tó bá fẹ́, kí ni tó fẹ́ kí n ṣe fún ẹ, sọ fún mi, I will do it.
This food is delicious, honestly.
Ẹ̀ ń sinwin. Kó Instagram ẹ máa sọ pé ẹ̀mọ̀ ẹ̀yin slay queen, gbogbo aṣọ wọ́n yẹn ń wá lọ́rùn. Gbogbo abí ẹ̀gán ló ń gbà yóò ṣèèfù ni ó má dì. Olóṣì olórí burúkú ọmọ àlè játijàti àlòkù kọ́ra.
Báwo mo ṣe rìnnà pàdé ẹ?
And I think by now, ó yẹ kí mi àti ẹ ti máa discuss marriage wa.
Landlord, kí ló tẹ já wọlé bẹ́ẹ̀ yẹn?
Àwọn bàbá ń rọ̀gùn.
Ṣé mi ni bàbá landlord?